Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ máa o.
Yes ma, ẹ máa kú ọdún.
Ẹ ṣé máa o, God bless you.
Ẹ kú ìyèdún.
Àwa nìyẹn.
Eléyìí ò ní jópin o.
Àmín, àmín, àmín.
Mo mọ̀ pé ẹ tí mẹ́ni tó ń sọ̀rọ̀.
Mi ò mọ̀ o.
Ẹ máa tó mọ̀. Ó tán láàkó ọdún o. Àsùnkẹ́ ọkú yèédún ọkọ àwọn mórí pé ọdún ọdún ayọ̀ lọ́wọ́n ṣe. Akíkanjú ẹni tí ń ṣiṣẹ́ akọ ó tán ńlá o. Àmọ́ bí ọjọ́ rẹwà lóbìnrin àbá ṣọ́ṣe dédé ara bó bá rẹ́rìn-ín músẹ́ àwọn dá mi lọ́rùn wọn sì mọ́ mórí ẹni wú. Kó ọdún kó ọdún o, ọkùnyè dùn ọ nípa rẹ máyé ọ níbà wọn náà jà wérewére.
Àmín, àmín.
Àwírí ló ní kọ́ ọ má máa kọjú kú, àwìrì ló lọ ní báwọn kọ́ náà jà wìrìwìrì. Ọ̀pákùtẹ̀lẹ̀ ló lọ́jọ́ kúrè òní yá kánkán lágbára Elédùmarè ọba. Ọmọ ọlọ́yàn ni ọmọ ẹgbẹ̀rún àgbẹ̀, ọ̀yàn ni ọmọ ẹgbẹ̀rún àlùkò. Àtàgbé àtàlùkò níbẹ̀ nígbèrè ẹ̀gún níbi tómi ti ń sun sáyàbá lẹ́nu. Kó ọdún, kó ọdún, kó ọdún o, iléeṣẹ́ rẹ̀ oníjóná nírèlẹ̀ ọ̀sìn mọ̀gà ní lágbára Ọlọ́run ọba.
Àmín, àmín.
Ibi tẹ́gbẹ́ ti ń náwó òótọ́ lásùnkẹ́ mo lọ ní báwọn nájú. Ọ ní báwọn gbéléwòrán òde ayé oníjàlè kí wọ́n pé wọ́n ní ọ̀rọ̀ gbogbo tí ń dùn ọ́ nínú Elédùmarè oníjó pa ọ́ lẹ́kún.
Àmín, àmín.
Ọ̀ọ́ni bùrìnbùrìn kọ́ báwọn jíjẹ́ ẹlẹ́yà láwùjọ mo ti rí ọlọ́dún èyí bó bá tún dà mọ́dún kí n rí ọ̀wọ́ bí ìran ni.
Àmín.
Sísà tèmi dáadáa, akíkanjú ẹni abo tí ń ṣiṣẹ́ ọkọ. Iṣẹ́ rẹ̀ onídìbà jẹmọ́ lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. Ẹni tó bá ní ọ̀hún kú ni kó síwájú ẹ kú. Bọ́ ọba tí ń lọ nìkan mọ́ dé ọ nírajò àlọ́ dé ẹni bá lọ níbọ̀ lọ ní dé balẹ̀. Kú ọdún o, Àsùnkẹ́ mi ọ̀wọ́n kú ọdún ọkù yèédún ọdún rẹ lọ sí ìmọ̀ṣe.
Àmín oṣù ọmọ yẹn.
Ikú níjà ọgbà lọ́wọ́ mi, àrùn oníṣòwò ọmọlẹ́ bí ewúrẹ́.
Àmín àṣẹ.
Àtijọ́ ṣọdún eléyìí iná bó bá tún dà mọ́dún kájọ fàyíkú dẹ́gbẹ́ ẹ̀rà ni wo oníkú èmi oníkú.
Àmín, àmín.
Ayé rẹ̀ onídorí kò dò bí ẹ̀rọ àfàmì Àsùnkẹ́ ọmọọmọ kú ọdún ọmọọmọ kú wá ṣe yẹ o.
Ọmọ ìyá mi ṣé o.
Ṣètìmẹ́ tó ń sọ̀rọ̀ báyìí?
Mo my darling sister Adenike, thank you very much.
Happy birthday, sis.
Àgbẹ̀ ẹ o, ọ̀nà ẹ̀ àgbẹ̀ gbogbo wa.
Àmín. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún. 48 looks good on you. Ọmọ, you look so good. You look so good. Keep basking in the glory of God. You live longer in Jesus' name, inshallah.
Ọmọ àfáà mi.
Oh, àbí bò wá ní.
Mo dúpẹ́, my darling sister.
Ẹ kú ọdún, ẹ kú ọdún. Kẹ́ bá mi kí everybody ń bẹ̀ yẹn o.
Máa jíṣẹ́ o.
Àríra pàdé láyọ̀ lágbára Ọlọ́run. Ó dìgbà kan náà. Yeah.
Mo dúpẹ́. God bless you.
Amen.